Ẹ Àríkẹ́ àbí kí náà korúkọ ẹ̀? Kí ni sí ọ̀nà? Ẹ jọ torí Ọlọ́run, Àríkẹ́, ńgbà tó ń kọjá, sójú rẹ fọ́ ni? Tójú rẹ bá fọ́, sétí rẹ di àbọ̀ kófìrì àbímú rẹ ò gbóòórùn sọ̀rí pé àwọn èèyàn wà ń bí?
Àwọn èèyàn yìí.
Odidi géńdé ọkùnrin mẹ́ta pẹ̀lú ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ lásán.
Bẹ́ẹ̀ni, burúkú rẹ̀ sàn ká dà fún karagbá fún ọ. Sẹ́mi Àríkẹ́ ló ń lanu orí rẹ̀ bá sọ̀rọ̀ báwọn. Èmi lẹ́yìn èèrà wíwín wín wá dènà dè. Ẹ jẹ́ mọ́ fi kú sẹ́fà jẹ.
Bẹ́ẹ̀ni yẹn dákẹ́, kí ni sí ọ? Ẹ kí ni sí ọ? Ẹ tá ń gbé fún ẹtí dàbí òṣòro, a sì máa kọ́ fún máa parẹ́ tátá yóò kó ẹ̀ gangan wájú ẹ̀ orí rẹ̀ burú, ó mọ ohun tó ń ṣe, ó ní làákàyè, orí rẹ̀ ti dàrú. Ó rí ọkùnrin géńdé mẹ́ta níbí, ó wá fẹ́ sí orí burúkú, òun kò bọ̀, ó fẹ́ díẹ̀ díẹ̀, ó débi tán àti wá kí wa, ó wá nira fún ẹ tí wọn kó ẹ nàbí wọn yóò gbẹ̀kọ́ sọ́wọ́.
Mọ́mọ́ yìí, mọ́mọ́ yìí,
Ó ti rojọ́ jù, ó rojọ́ jù, ó rojọ́.